Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you out there. For any of your advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again. Thank you for coming back. For returning fans, thank you for stopping by you. And then for the new fans, grab your share and stay. I hope you stay, sha. Thank you guys for coming back to this Arewa's channel. Oníwàhálà kò ní ẹ kú lè tì mí síbi kan lórí àmẹ̀bọ ẹ̀ náà ni ìyẹn gẹ́gẹ́ bí ambassador àwọn àmẹ̀bọ àgbáyé. Let's enter the main course you. Should we say congratulations is in order to Asiwaju Bola Ahmed Tinubu, or perhaps I would say the APC and all the agberos in Lagos State? Congratulations pé godfather yín òun ló wọlé. Ní tòótọ́ tòótọ́ wọ́n ní Yorùbá ló kàn, Yorùbá ló kàn ooo, Yorùbá ló kàn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé the top Yorùbás that we were all looking into was Bola Ahmed Tinubu and ìyẹn Yemi Osinbajo. Even Mr. Tunde, ìyẹn Pastor Tunde, but wait oh, Pastor Tunde, wait, let's hear the final this thing. They say Bola Tinubu won with a vote of a 1,271. Rotimi Amaechi coming second with 316 votes. Yemi Osinbanjo with 235 votes. Ahmed Lawan 152. Yahaya Bello 47 votes. It is a pity that a pastor, ìyẹn Tunde Bakare, is zero votes. Ìṣekínni is Tunde, ìyẹn Pastor Tunde Bakare, that came out and said the Lord told him that he is going to be the next, that Baba Bubu is the 15th president of Nigeria, that the 16th president of Nigeria is going to be in, ìyẹn Pastor Tunde Bakare. Twice thou said the Lord. Thou said the Lord. That is what the Pastor Tunde Bakare said. Funny enough, now he purchased a form of a 100 million naira. Abẹ́rẹ́ báyìí, a pastor, 100 million naira. Because the other day that I spoke about it, many people started calling me, why am I saying that he cannot win? How do I know he cannot win? It is the Lord that said he will win. It is the Lord that told him to go ahead. Is it the Lord? Okay, what happened now? What happened? Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ mí nígbà tí mo, okay, what happened now? Because I said it, how can you say you are a pastor? You carry money to go and purchase a form of 100 million naira when me and you both know that you cannot win. Ìbá bọ́n ń pín lọ́fẹ̀ẹ́ lófò bí wọ́n ń ṣe ẹ̀ randomly kò lè kan Pastor Tunde Bakare. So báwo ni èèyàn ṣe máa wá mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe yìí o kò lè bọ́ sí, tó o dẹ̀ kékeré tó o go ahead tó o lọ ṣe láì ṣe pé bóyá wọ́n bóyá èdì ni bóyá ẹ̀mú tán bá dìyàn gbà míì ó lè jẹ́ èdì. So what happened now o, Pastor Tunde? Because Pastor Tunde Bakare is zero votes. In fact, he had no single, not even one vote like this. He zero. And he said the Lord told him that he will be the next president. Could we say it is not the Lord? Maybe it's another Lord that called him. Because I don't understand. Can it be Eledumare that, in fact, the matter get as e be? Abi the Lord does not know what he is saying? Abi how can a Lord tell you something? You say God told you. So what happened?
Is God making a mistake? Ew. Is God making a mistake? Ẹ̀yin tẹ́ ẹ gbé ṣọ́ọ̀ṣì sórí iṣẹ́ ráyè yín lóde. He does not have a single vote. He cannot even vote for himself because he's not part of the delegates. If the votes were actually of the party, probably the public, he would have gotten some votes. The people that will vote for him will probably be his family and his church, his congregation will be the one to vote for him. Even as at that, he still cannot come, he still cannot win. Because do not forget that Osinbanjo, that is part of the people running, is also a pastor. And aside from him being a pastor self, he's a redeem. And we all know the crowd of Redeem. Redeem kó tó kàtẹ́ wá ní pé àwọn outsider ló fẹ́ vote ni mò ń sọ yìí o. Let's say it is not even the delegate that will vote for these people. Let's say the outsiders or the public will vote. As at that, Tunde Bakare will still not get any vote. Because the only people that will vote for him, àwọn ará ṣọ́ọ̀ṣì ẹ̀ àtàwọn family ẹ̀ ló máa dìbò fún. Tí ò dẹ̀ ní win náà. Because Ọ̀ṣínbàjò òun náà ní Redeem Church lòun náà ń lọ, tọ́jú pé pásítọ̀ lòun náà tún jẹ́. Èrò Redeem is all over Nigeria, or even outside. They have parishes outside Nigeria. So let's say the one in Nigeria, let's concentrate on the one in Nigeria alone. The one in Nigeria alone, if they are allowed, or the public is allowed to vote for these people, them, oh, these candidates, yo. Do you know the crowd of Redeemed Church compared to Tunde Bakare Church? Kò lè win náà. Kàmá wá sọ pé Tunde Bakare is not even a delegate, so he could not even vote for him. He got no single vote, and he said God told him. He said God told him. Hence him going to purchase a form of a whole of 100 million naira. Owó tó yẹ kó ti fi kọ́ hospital ní orúkọ ṣọ́ọ̀ṣì ẹ̀, àbí kó fi kọ́ primary school kan sínú compound ṣọ́ọ̀ṣì ẹ̀. Òun lọ fi ra form, owó wá wọgbó, àbí they cannot refund money. Owó ti wọgbó bẹ́ẹ̀ yẹn. Owó wọgbó. Let's leave that one. Let's talk about Tinubu that won. It's a good thing pé Yorùbá ló tẹ̀ ẹ̀já mọ́ lọ́wọ́, adúpẹ́ ní gbogbo yẹn. Ṣùgbọ́n does that mean Tinubu will not be running against Atiku? Who is going to be Tinubu's vice? Because he cannot, according to speculations, yo, he cannot survive a Muslim-Muslim ticket. That is, his vice that is going to choose will have to be a Christian. Now, if he gets a northern person, the northerners, will they vote for a northern Christian? Oh, are very dicey, yo. At the end of the day, àwa ṣá, àwa tá a ṣáà wá ń wòran báyìí, àṣà máa wòran, à ń wo bí gbogbo ẹ̀ ṣe máa happen. Mr. Ọ̀ṣínbàjò ló bá tán o. Ọ̀ṣínbàjò ṣe ráyé lóde, wọ́n ṣàtìmá nìyí. Nígbà tí èèyàn, this is not me supporting Tinubu now, this is just logically talk speaking. When somebody nominated you for a position that was his position, according to Tinubu, ó ní òun lòun ipò vice president yẹn, òun lòun ní, òun lòun fi fa orúkọ Ọ̀ṣínbàjò sílẹ̀, tó o dẹ̀ tí wàá lo 8 years. Ọ̀ṣínbàjò, ìwọ dẹ̀kẹ̀rẹ̀, ó mọ̀ wípé ẹni tó fún ẹ ní position tó, in fact pé wọ́n tiẹ̀ wọ́n decide pé ta lẹni tó yẹ ká fún ní ipò yìí, tí orúkọ ẹ, tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí orúkọ ẹ wá sí ọkàn ẹni náà, tó dẹ̀ ṣe kíni, tó fà ẹ́ sílẹ̀ ní nǹkan tó tọ́ sí o, tó ronú kàn ẹ́, tó ronú ire yẹn kàn ẹ́, tó fà ẹ́ lẹ̀ sí ibẹ̀. Ó mọ̀ wípé ipò tóun ń wá, ó mọ̀ ọ́. Now, ìgbà ní 8 years ló lò ó. Now, ipò tí ẹni tó fà ẹ́ sí position yẹn, tó rore yẹn kùn ẹ́, tó fà ẹ́ lẹ̀, ipò tẹ́ni yẹn ń lé, tó o mọ̀ from day one pé ẹni yẹn ó máa lé ipò yẹn, ipò yẹn náà nìwọ náà wá ṣe kíni, ló wá lọ ń drag pẹ̀lẹ́ nìyẹn. Yorùbá máa ní wípé ingrate àti betrayal ni Yorùbá máa kà sí. Nǹkan tí yóò èdè tí Yorùbá máa pè nìyẹn.
Ìfà wa ní àfibùsọ lóore ni torí ó ṣe é lóore. Tinubu ní tiẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n ó ṣe Ọ̀ṣínbàjò lóore. Ó wá jẹ́ position tí Tinubu yẹn tó ṣe é lóore yẹn tó wá ń lé after 8 years, ó wá jẹ́ position yẹn ni wọ́n náà wá lọ ń ṣe kíni ló lọ ń drag pẹ̀lú ẹ̀. Níbo l'Ọ̀ṣínbàjò fẹ́ fojú sí báyìí tó Ọ̀ṣínbàjò? Mo béèrè question ni o. Ẹ̀kọ́ èmi àmọ́ ẹ̀ politician èyí táwa bá rí làwa kó ń sọ ń tiwa. Ojú wo wá ní? Ah, èmi feel pé Tinubu máa treat tó bá tọ́lọ̀ orí ẹ̀ bá ṣe kó jẹ president o, ó máa treat fuck up Ọ̀ṣínbàjò gidi ni o. Àbí bó l'Ọ̀ṣínbàjò máa fojú sí báyìí? Kó ti mọ̀ gan-an, kó ti jọwọ́lẹ̀ 9 minutes. Àbí báwo ló ṣe fẹ́ ṣe báyìí? For Ọ̀ṣínbàjò to think he can actually win Tinubu, e get as the matter get as e be o. The matter get as e be o. Under the same party for that matter. Ìṣòro ni pé the northern people dey like Ọ̀ṣínbàjò. You know, Tinubu is only popular in the southwest, even though the busybody that he has been doing in the north, trying to get noticed. And we all know the northern people will forever support their people, even though they don't like Atiku because PDP go on strong candidate, but the northern people will not go against their people no matter what. If I come ètí ẹ bí ìgbẹ́, wọ́n á sì ṣe kíni, wọ́n á sì tẹ̀lé ẹ lẹ́yìn àwọn north nìyẹn. So Atiku will put more crowd in the north. Tinubu is more only popular in the southwest, probably in the south south, àbí in the south, even in the south east kan díẹ̀ gan lókun. Anyway, èmi ò mọ, ká máa wo bó ṣe máa ṣẹlẹ̀ o. Mr Ọ̀ṣínbàjò, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ try, ẹ try, ẹ try. According to bá a ṣe ka vote yẹn, ẹ̀yin lè wà ní third. You really tried, you tried. Ó kàn jẹ́ wípé ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yẹn, bóyá public hype dẹ̀ ló hype má nìyẹn pé kóun náà lọ contest ni, because I don't understand. Bóyá maybe he was shared àwọn èèyàn, ah, má ní yóò ṣe gbá, ah, you should contest. Àwọn náà lọ ra ticket. Ẹ mọ̀ pé nígbà míì tí àwọn èèyàn bá ń sing praises of you, ó máa ń wọ̀yàn lórí, orí èèyàn máa wú sóde ni. Wọ́n ṣàkéké ni wọ́n tì wọ́n tì wọ́n tì wọ́n, àwọn náà lọ gba fọ́ọ̀nù against benefactor yín, gẹ́gẹ́ bí Tinubu ó lóun ní benefactor yín. A dẹ̀ mọ̀ pé èèyàn lè dé ipò kan bí ò ṣe Ọlọ́run, yóò lè dé position kan without to pé Ọlọ́run tó dá gbogbo wa ó mọ̀ sí i. So bó tiẹ̀ jẹ́ pé ó help ẹ dépò, èèyàn náà ló máa help èèyàn náà dépò. But at the same time, èmi kàn feel pé ìgbésẹ̀ tí Ọ̀ṣínbàjò gbé yẹn ó wrong díẹ̀. Èmi, for opinion mi ni, mi ò ní bẹ́ẹ̀, but opinion mi nìyẹn. Anyway, já tẹ̀síwájú bá a ṣe rí gbọ́. Ẹ congratulation o, àwọn MC Olúọmọ, inú wọn ti dùn. Aso Rock tó bá jàjà jẹ́ president, Aso Rock àwa full fọ̀fà gbèrò. Ẹ ṣe bẹ̀rẹ̀ Aso Rock àwa because àwọn cabinet ẹ̀ ẹ̀ṣẹ̀ táwọn agbèrò bá sínú cabinet Tinubu o, àwọn ló máa kún bẹ̀. In fact, ọmọ MC Olúọmọ gan máa jẹ governor l'Ékòó. Ẹ ṣe bẹ̀rẹ̀ léètọ́ léyìí tó ń lọ yìí. Ẹ já wo bó ṣe rí ná. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessed. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed.
Or is it come and come and get your confirmed kayamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation. Move on. So, according to Violence Headquarters, Lege, a Yoruba actor, his name is Lege Miami. He does live shows on Instagram mainly. He's into matchmaking, a bit hookup, or mostly matchmaking on Instagram. He's a Yoruba actor. His case was brought forth that he has been, according to the information that Lege, all the girls that he used to hook up to guys or matchmake to guys, he will first of all tell them to come and visit him first, so that he will sample them first of all before shipping them off to whoever demanded them. Ó máa kọ́kọ́, that is, if you go to him pé, "Ah, I'm looking for husband yo, I'm looking for boyfriend yo, I'm looking for wife yo, I need a woman for matchmaking yo, I want a man for matchmaking yo." If you are a girl, he will first of all invite you to come and see him, probably in an hotel and all that, or his place. So when you get there, he will want to sample you first. They say, well, that is what he does. So I think he invited a lady and the lady went. Maybe the lady was thinking he's probably with the man that he wants to matchmake with her. Because I don't know, because he did not. I'm speaking to the lady now. Yes, a guy will always want to disturb you, come over and all that. And two, giving you an address of an hotel for you to come and meet up with a guy that is supposedly supposed to matchmake to you. And then you went. Exactly what you were thinking was going to happen between you and a guy in an hotel room. Like, are you that naive that you would not know what's exactly going to happen? Or perhaps you were looking at him as a celebrity, probably a role model, and then you weren't thinking maybe he's going to want to bring that to the picture. Anyways, Isha invited the girl, the lady went. When the lady got there, he was trying to force the lady to rape. So, Lege o, ó máa invite àwọn obìnrin tán lọ bá a fún pé wọ́n fẹ́ ṣe matchmaking. Àkọ́kọ́ sample wọn ná. Èyí tó bá lọ bá, èyí tí ó bá gbà fún, ó máa rape ẹ̀. The lady has bruises all over her body. Now, that is not the main case of the amebo that me I want to go. But then it is very good to know that Lege Miami o is a rape.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá lọ ṣe matchmaking lọ́dọ̀ Lẹ́gẹ́, àwọn obìnrin tó matchmake fún yín, probability wà pé ó ti sample wọn. Probability wà pé ó ti sample wọn. Is actually playing on the vulnerability of girls àbí ladies, because going to Lege for matchmaking, it's more or less an act of desperation in you trying to hook up or you trying to get a man to marry or you trying to get a woman to marry in the first place. So however the case may be, he takes advantage of that and want to sample them. Èmi tó bá ti dé ọ̀dọ̀ ẹ̀, ìyẹn máa rò pé bóyá èèyàn gidi ni ó máa invite wọn. Tó bá débẹ̀ tán, tó bá fi lọ̀ wọ́n, èmi máa feel pé òun ò ní choice kóun gbà kó ba lè matchmake òun. Èmi máa sọ pé òun ò ṣe, ló máa di force, ló máa dìjà, ló máa rape ẹ̀, ló máa force ẹ̀ pé nǹkan sínú nǹkan. However, nínú àmẹ̀bọ yẹn náà láti wá rí gbọ́ pé Lẹ́gẹ́ o is a sugar boy to Mercy Aigbe. That in fact, when Mercy was still married to yẹn Lanre Gentry, that Lanre Gentry has actually fought with this Lege over Mercy nígbà tó ká Mercy àti Lege níbi tí wọ́n ti ń gbé nǹkan sínú nǹkan. And you know, I said he's a Yoruba actor. So Mercy Aigbe is a Yoruba actress. So imagine you catching your wife, an actress, doing tusi tusi with a supposed actor, like in the same industry, a colleague of her. I don't think any man will not go insane seeing that kind of thing. Anyway, Lege does not have money to give Mercy. Ṣùgbọ́n he's a sugar boy to Mercy. That is, Mercy will be like a sugar mommy to Lege, according to the amebo. Mercy go máa like oko. Ah, Mercy máa like oko. Àbí ṣé wọ́n fi ṣe ni? Ah ah. She was just ó kò tiẹ̀ ń jápo jápo when she was married to Lanre sef. Eh? Mr. Kazeem, ẹ ǹlẹ́ o, ìyàwó yín wọ́n ní Lẹ́gẹ́ pé sugar boy yẹ ní o. Àdẹ̀sìmọ̀ bóyá ó sì jẹ́ sugar boy yẹ o. For you to know the kind of things that this Lanre Gentry, the ex-husband of Mercy Aigbe, actually went through in the hands of Mercy Aigbe. Men are actually going through a lot in marriage, but just because of the whole ratio, nobody wants to listen to challenges of men in marriage or in a relationship, especially when the marriage breaks. Everybody's actually looking at the man to be the bad person in that marriage. But in Mr. Lanre Gentry case, it is safe to say that man went through a lot in the hands of Mercy. Uh-uh. Ọ̀tọ̀ ni pé ó tún bá Mr. Adeoti yẹn sùn náà o, ó tún bá Lẹ́gẹ́ náà, Lẹ́gẹ́ náà ń jẹba oúnjẹ pùnání yẹn náà o, as a sugar boy yìí o. Ló bá tán Madam Mercy. Case yìí ò tiẹ̀ kan Madam Mercy, ṣùgbọ́n Lẹ́gẹ́ òun ló ṣe kíni, ló ta ẹrọ̀fọ̀ sí yín lára, ẹ má bínú. Mr. Kazeem Adeoti ìyẹn, I mean the new husband of Mercy Aigbe. They say Lege o is a sugar boy. She has probably keeping Lege as a sugar boy who, when she was still married to Lanre Gentry. Do not forget, according to Mr. Kazeem wife, Lanre, when she was still married to Lanre Gentry, even when she had a child for Lanre Gentry, she was equally still, tusi tusi with this Mr. Kazeem. So it is safe to say she was keeping Lege as a sugar boy at the same time, doing tusi tusi with Mr. Kazeem at the same time, married to Lanre Gentry. Ah, now wow, let's move on o. Amẹ̀bọ là ń ṣe, má bínú o.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn, tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà.
A máa fún yín ní àbáyà. Wọ́n ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.